Ìyá mi o. Èmi kò mà ṣètọ́mọdé ilé ẹ̀ gbọ́dọ̀ mú sí ẹ. Wọ́n gba àrùn kò ogun sí mi. Èmi títí mi ò rí tí ń béèrè lọ́wọ́ ọfà rẹ̀ pé mo la kíkanjú ọmọ lọ.
Mo jáwé sẹ́nu ìkọjá yìí. Mo sì rí já òní. Wọ́n ti pèsè tó ẹjẹ́ ìfúnwọ́ kí tó ń gbọ́ lójú.
Tí ẹ bá bí bàbá yín dá ẹ kógun wá.
Kùkù kẹ̀kẹ́ wọn ò fogun jà wáyé pọ̀. Wọn ò mú lérè o. Béèrè bá dán wò, ìwú rẹ̀ ọ̀ lọ.
N kò kí n ṣe tí mo ra wọlé láàárọ̀ kí kábíyèsí tójú mi yọ̀dà lálẹ́ ní tí ń ṣe ni wọ́n ṣe.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Àṣẹ ló bá máa pa ọba ìjábà máa lọ múra ọjà o.
Tó bá lójó mi ló yẹ kẹ́ pé rárá, wọ́n bá sì ní mọ̀ ń bẹ̀rù ìjà yẹ kẹ́ ní hùn hùn lógun jà mọ̀ sọ̀rọ̀.
Wọ́n pàyà rẹ̀.
Ìlú olódì, ìlú amúgbẹ̀kújẹ. Kò sí lè sí àjọṣepọ̀ kankan láàrin àwọn méjèèjì bí ti wulẹ̀ ó mọ.
Ńgbà bá kun ọ lẹ́rú lónìí, tá a pa lágbọ́dọ̀ là, ńgbà bá tún wá fẹ́ kun ọ lẹ́rú tá a rà mẹ́mọ̀.
Sọ́mọ̀ pé àgékù ejò a máa sọ̀rọ̀ bí agbọ̀n.
Mo fẹ́ kó sọ fún mi pé irọ́ ni wọ́n pa mọ́ pé irú àtọmọ àrè lásán lásán tí ò níbi tó ti sàn wá pé ẹ̀ ń fẹ́ra torí gbà wọn sọ mo pé irọ́ ni òun ní à ń gbà wọn ò mọ ọ̀dọ̀ ọmọ ọba.
Ọmọ ẹrú àṣìṣe ọmọ ẹrú tó ọmọ ẹrú ni ẹ.
Èmi àtọ̀kẹ́mọ̀ ni ayé àfẹ́sọ́nà rẹ̀.
Á dáa fún ọ.
Sí èsì pé wọ́n ti fi nǹkan rán la.
Wá sórí ohun tó gbọ́. Kò tó àrùn ni.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Kí ló ń lépa ẹ̀mí mi fún?
Adé rẹ ló wù mí, mo sì fẹ́ máa gbé e lọ.
Ìwọ.
Ẹgbẹ́ àgbẹ̀ àrùn gbárùn.
Ní tó dá wùwọ́ náà sóò rẹ bọ̀rọ̀ tí wà àti ẹjọ́ ṣe déédéé ara yín ni tẹ́lẹ̀ mọ́ fẹ́ra yín. Ọkọ tèmi ló wá tó fẹ́fẹ́ ó lè fẹ́ tó sì lórí gbé tó ń ṣe sórí ìrí ò burú tó bá jẹ́ pé ọ̀rẹ́ èèyàn sọ fún ọpọ̀ tọ̀kẹ́lẹ́ wá bá dọkọ ni ó ní tẹ́rì sí padà bí.
Kí lèyí? Ẹ̀tẹ̀rẹ̀.
Ẹ̀tẹ́ ti bọ̀ gbogbo olúmọ̀ ní kí ló mọ̀ ti kárí.
Ó dì mọ́ rẹ̀.
Ó dàsẹ̀.
Wọ́n pàṣẹ fún yín pé nìkan kan ò gbọ́dọ̀ jọba nù mí, ẹ sì fọwọ́ padà ọba mi lójú.
Àwọn ọmọ ejò lọ́wọ́ nú.
Ẹ lọ pa gbogbo wọn.
A ti pààyàn tó pọ̀.
Ẹ lọ pa wọn sí. Ẹ pa wọn tán. Á jọ fi wèrè kóra wọn. Wọ́n ṣe tẹ̀mí padà. Ẹ kùgùn jàdùn àmúgbẹ̀kún. Kọ́ máa wà nùtàn wípé ìlú ọ̀hún èmi ni mo parun. Kábíyèsí ìlú wọn kankan. Mo fẹ́ rí orí rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ kógun.
Ẹ yí àpẹ ti dà ó de. Ẹ fòfò ẹ̀mí ṣe wọ́n.
Afẹ́fẹ́lẹ́lẹ́ wọlé ọlọ́kun, ẹfúùfù lẹ̀lẹ̀ àwọn ilé ọlọ́sà, ẹfúùfù lẹ̀lẹ̀ ó yẹ gbẹ́mí débẹ̀.
Àlejò inú rẹ ti bóde. Ẹ bá gbági má di tílẹ̀tílẹ̀ dandan kó gbọ̀n táyé ń wí. Tá a bá tẹ gbọ̀ngbọ̀n dandan ni kó sọ mi sùúrù. Mo ní àtàlejò inú ẹ bóde.
Ó kú lónìí.
Èmi tí ẹ mọ̀ tán lórí ìlànà.
Èmi. Ilẹ̀ ogun ayé kan ò ní lé títí kó borí ogun ọ̀run. Ìjẹ̀gbọ̀n kan ò ní lé kó borí Olódùmarè.
Alẹ́pọ̀ àjàtẹ́ ológì ní èfè kòkòtò lẹ́pọ̀.
Kí ni? Òkú ewúrẹ́ àpọ̀ dá tẹlútẹlú. Òkú àkùtàn ńlá wà pẹ̀ mọ́lẹ̀ fọ́n. Gúlúkọ̀sì ṣe gbìyànjú tó tí ń pọ̀fọ̀ lé lórí tí ń pọ̀fọ̀ lé lórí pé kó dìde ọmọ ọba ò dìde.
Wọ́n dábẹ̀ ẹ gbà mí.
Ìyàwó ní kọ́ọ̀rùn ló dẹ̀dẹ̀ o. Ọkọ ní kọ́ọ̀rùn ló dẹ̀dẹ̀ o. Tọ́jú ayé ẹbí ìyàwó àbáyé dúpẹ́. Ìyàwó ní sọ̀rùn lọ́dẹ̀dẹ̀ o.
Ìyàwó ní sọnù lọ́dẹ̀dẹ̀ o. Ọmọ náà ò ní sọnù lọ́dẹ̀dẹ̀ o.
Olúwa mi, èmi kọ́, ìbọn mi kọ́, Olúwa mi wà ní Olúwa mi pa rẹ̀, ikú ti pa wọ́n lọ.
Coming soon on Okiki Premium TV.